Bá dárúkọ yín fún ara lé wọn.
Èmi ni òjíṣẹ́ Ọlọ́run Kẹ́mi Jayéọba, tó jẹ́ gómìnà fún gbogbo ẹgbẹ́ olórin ní àpapọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àgbà tẹ́ gbọ́ ikú Ọ̀túnba Àlàó Akálà, báwo ló ṣe rí?
Ikú Ọ̀túnba Dr. Christopher Alao Akala, ó jẹ́ kí n tún mọ bí Ọlọ́run ṣe tóbi tó, nítorí a mọ̀ wípé kò sẹ́ni tí ò ní kú, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tí èèyàn tiẹ̀ kì í rò kúrò. So ikú wọn jẹ́ kí Ọlọ́run tún tóbi ju bó ṣe tóbi lọ, pé ah, Ọlọ́run lẹ́ ó máa jẹ́, torí tí wọ́n bá tó bá yẹ pé ó ṣeé ṣe kí èèyàn má kú, Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà pẹ̀lú ẹni téèyàn máa rò wípé wọn ò ní kú láyé, ṣùgbọ́n Ọlọ́run, gbogbo wa la dágbádẹ́, kò sẹ́ni tí ò ní kú.
Kí lẹ lè sọ ní ṣókí gan nípa ìwà Àlàó Akálà nígbà tẹ́ mọ̀ wọ́n tẹ̀sí wọn?
Mo rí wọn gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run wá sáyé, tó rán wá sáyé láti wá pààyàn lẹ́rìn. Ẹ lè dọ́dọ̀ Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà, tẹ́ ẹ bá sunkún wọlé, ẹ ó rẹ́rìn jáde. Ọ̀túnba nìkan ni ẹni àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí pé oore tó bá ṣe fún ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì ò ní mọ̀. Tí wọ́n bá fẹ́ ṣe ẹ́ lóore, àwọn náà tún máa máa lé ẹ pé n tó àwọn láwọn fẹ́ fún ẹ, ṣé ò fẹ́ mọ́ ni? Ó ṣọ̀wọ́n, irú èèyàn bí wọ́n ṣọ̀wọ́n, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó mú wọn lọ lásìkò tó wù ú, àsìkò tó yẹ wọ́n.
Kí ni ìmọ̀ràn yín fún gbogbo àwọn tí Ọlọ́run ṣe ní ọlá fún àti ipò òṣèlú?
Ìmọ̀ràn mi ni pé ó yẹ kí gbogbo wa pátápátá, àtẹni tó ṣòṣèlú, àtẹni tí ó ṣòṣèlú, ká fi ikú wọn ṣe àríkọ́gbọ́n wípé ilé ayé asán ni. Ìjọ́ kan a ó sùn, a ò ní lè la ojú yẹn, ọwọ́ yẹn á gbé, kò ní ṣe gbé. Kí la fẹ́ fi sílẹ̀? Kí làwọn èèyàn fẹ́ sọ nípa wa? Látijọ́ tí Ọ̀túnba Christopher Adébáyọ̀ Àlàó Akálà ti kú, ilé yìí ò gbẹ̀sẹ̀. Èní ló jẹ́ ìjọ́ kẹjọ. Ẹlòmíì á kú, wọn ò ní réèyàn lẹ́nu ọ̀nà wọn mọ́. Tí ìwọ bá lọ, kí la fẹ́ sọ nípa tiẹ̀? Kí ni legacy tó fẹ́ fi sílẹ̀? Ìwà rere wo làwọn èèyàn fẹ́ máa sọ? Wọ́n ní pé tá a bá kú là á dèrè, tá a bá kú là ń dèrè nìkan kọ́. N tó bá sọ làwọn èèyàn máa sọ. Wọ́n dẹ̀ ní ohun èèyàn ní ohun Ọlọ́run. So ó yẹ ká fi kọ́gbọ́n wípé ilé ayé yìí àfọwọ́bà filẹ̀.
Ẹ wá kí gbogbo ẹbí, àwọn ọmọ àti ìyàwó.
Mo fi àsìkò yìí kí gbogbo ẹbí pátápátá, pàápàá jùlọ àwọn màmá wa tí ó kàn gbọ̀ngbọ̀n jù, àti àwọn ọmọ àti gbogbo ẹbí, torí mo mọ̀ wípé wọ́n lábúrò, wọ́n lẹ́gbọ̀n. Ọlọ́run nìkan ló lè tù wọ́n nínú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ni wípé orúkọ tí wọ́n fi sílẹ̀, kí wọ́n jọ̀ọ́ kán gbé orúkọ yẹn dúró, kán má jẹ́ kó bàjẹ́. Ọ̀run á dì wọ́n mú. Orúkọ mi ni òjíṣẹ́ Ọlọ́run Kẹ́mi Jayéọba, tí mo jẹ́ gómìnà fún gbogbo ẹgbẹ́ olórin ní àpapọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.